Ọọ̀ni ti sọ̀rọ̀ o, gbogbo ọmọ Yorùbá. Kábíyèsí Ọba Ọ̀jájá the Second, ìyẹn Ọba Ẹnìtàn Ògúnwùsì, wọ́n sọ̀rọ̀ lónìí nígbà tí bàbá wa Olóyè Sunday Ìgbòho tí wọ́n ṣe àbẹ̀wò sọ́dọ̀ kábíyèsí lónìí. Kábíyèsí sọ̀rọ̀, ilẹ̀ kún. Ṣé mọ̀ pé Yorùbá kú sọ pé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà lání ẹ̀gà ń parọ́, tó tún ṣe bí òwe ẹ̀yìn àgbà. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ wo ohun tó ṣẹlẹ̀ lónìí. Bàbá sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí wọ́n kú oríire náà, kí n kọ́kọ́ kí Olóyè Sunday Ìgbòho kí kú oríire in advance, torí kábíyèsí ti ṣèlérí wípé ní ti ọ̀rọ̀ wanted tó wà lórí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho, wọ́n ní kí wọ́n lọ fọkàn balẹ̀ wípé ńkọ́ o, láìpẹ́ yìí wọ́n máa gbé kúrò lórí wọn. Bẹ́ẹ̀ ni mo sọ, kó má dàbẹ́ pẹ́nu mi lẹ ti gbọ́rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí kábíyèsí sọ, pàápàá lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, àwọn ìgbésẹ̀ tí kábíyèsí náà wọ́n ti gbé àti èyí tó tún fẹ́ gbé ní kòpẹ́kòpẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ fetí gbíyàwó ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí ọba wa Ọ̀jájá Ògúnwùsì the Second àti tó lè Sunday Ìgbòho náà sọ nígbà tó wà lọ́dọ̀ kábíyèsí. Ẹ jẹ́ ká lọ wò ó.
Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀ pátápátá, mo kí yín o. Ẹ kú àmójúbà ọmọ yín, ọmọ tí Ọlọ́run Olódùmarè kẹ́ wa pẹ̀lú ní ilẹ̀ káàárọ̀ òjìrè, olú ọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa, nítorí pé tá bá bí ọmọ tó láyà, àbùṣe ó di bùṣe, torí àyà níní ó ju ògùn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kọ́ orin pẹ̀lú Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà. Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede yìí, àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ, ní tó ń jáyé kò jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ́wọ́ rìn pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho? Kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wájú, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó wẹ̀yìn, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, ní tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Mo wá ń fi àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́ ẹ dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kò sẹ́ni tó pọ́n yín lé. Ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo mọ̀ ọ́ dáadáa. Ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú á tara gírí pé ọmọ tí ó ń da ẹrẹ̀ sí ẹ tó ń da àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé à ń sọ Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀.
Wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Mo mọ̀ yín dáadáa. Tẹ́ bá bú mi tó báyìí, màá kàn máa rẹ́rìn-ín ní pé ah, òye ayé gbogbo yín. Torí pé bó ṣe rí lára yín ni tókun bá ti hó ruru báyìí, ẹ tún máa wà ruru ní. Orírun gbogbo àgbáláyé nìyí. Lótùúfẹ̀ ojúmọ́ kan báyìí ni a kì í nawọ́ sáwọn aláṣekù wa láà kì í ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan lótùúfẹ̀, òpìwọ̀ ọ̀nà máa ń lò. Tó bá défẹ̀ tó ṣe yángayánga, wọ́n á lè mú ẹ báyìí, wọ́n á lè lọ fi ẹ́ ṣe òpìwọ̀. Tó ń jẹ́fẹ̀ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù ò kì í ba ìjímèrè bàbá ọ̀bọ. Òtúfẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa ń fi pìwọ̀ lótùfẹ̀. Ó wà lóríkì Ifẹ̀, ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló ló tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn pìwọ̀ ní ìsìn, á pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mò ń sọ fún gbogbo yín gbà yẹn pé sùúrù lọ́jọ́ tí ọmọdé bá ń gégi nígbó, àgbà mọ ibi tó máa wó sí. Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí. Sùúrù yẹn, torí bó ṣe jó yín lára gbà yẹn, ó jó yín lára, torí ẹ̀ náà lè ṣe bú bàbá yín, lẹ bú tẹ yín, lẹ bú gbogbo yín mo mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín, torí bó ṣe yé yín mọ nìyẹn. Èmi yìí kọ́lọ́hun kó dẹlẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná, nítorí ọ̀rọ̀ yín àti gbogbo tó ń ṣẹlẹ̀, mo lọ bá èmi òun àtọlọ́hun ló wà bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ ò bá ti di èkú dà, ò ní béèrè ikú tó pa bàbá ẹ̀. Nítorí wípé ọ̀rọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjìrè, ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run kẹ́ wa, àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan ní gbogbo ìran adúláwọ̀. Àwa la láṣà, àwa la máa ṣọ́ wọ̀, àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ìran tó ń wọṣọ àtọ̀húnrìnwá ní gbogbo àṣà aṣọ wọn. Ẹ lọ ṣèwádìí o pátá. Ṣùgbọ́n àṣà wa, tá a wọ sányán, tá a wọ òfì, tá a dé fìlà betí ajá, àwa la ní àṣà yẹn. Sunday Igboho Òòṣà, sùúrù la máa fi yanjú kíní yìí. Pé ká fi sùúrù tọ́, wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa. Ọgbọ́n ló gba ara gbogbo ẹni láti dàrú ní owó láti tó gbogbo. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ò gbógun lọ. Tèmi yé mi o pé tó wà lẹ́gbàá yẹn ó lágbára, ó le púpọ̀. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀tẹ́ yìí àti ọlá lúkan tó gbogbo yẹn lọ. Ó le jù báyìí lọ. Ṣùgbọ́n Ọlọ́run tún wá kẹ́ wa. Ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ káàárọ̀ òjíire ni, tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá, tó.
Òtún ọ̀rọ̀ mo sọ fún yín o, ààrẹ wa ó fẹ́ràn ibi tí ó ti jáde wá. Ọmọ káàárọ̀ òjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ alátúnṣe ní èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àfisílẹ̀ bẹ́ẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Sùúrù tó lọ́jọ́ ọjọ́ yìí náà ni gbogbo tó wá ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ púpọ̀, Ìgbòho ṣá. Ọlọ́run kẹ́ ó mọ̀rọ̀ gbé kalẹ̀, ó ní ọpọlọ. Olóyìnbó ló gbé pé ká máa lọ iléèwé, ká máa lọ kàwé yunifásitì, èyí tó ka ju ìwé yunifásitì lọ. Ọlọ́run kẹ́ ẹ láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà lò. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ibi tó ń lọ jìnnà. Gbogbo tẹ́ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjíire. Kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi. Kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí ò fẹ́ràn ẹ̀, tó o bá súnmọ́ wọn, tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé o bá ogun yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pẹ̀rọ sí. Ó lè ju báyìí lọ. Àwọn míì tó ń jàjàǹgbàdì lọ́wọ́ mi fi yọ wọ́n o. Inú fu ẹ̀dọ̀ fu náà wà. Àwọn ni wọ́n fi wọ́n tẹ̀ sórí ikọ̀ Sunday Igboho, wọ́n mú àkáǹtì ṣe bá tó bá yẹ pé wọ́n tẹ̀ ní òòlù wà wájú bàbá ẹ̀ báyìí. Wọ́n tẹ̀ di àwọn agbẹjọ́rò, lọ́ọ̀yà, káfí gbogbo ẹ̀ kan ti wé, wọ́n tẹ̀ di ìwé ni. A dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀, ó ti ṣe é ṣe. Wọ́n tẹ̀ di ju wọ́n tẹ̀ di lọ. Àwọn kan wọ́n tẹ̀ di wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí. Ṣùgbọ́n ò sí ní ẹ̀wọ̀n. Ó ṣe wà pẹ̀lú àwọn èèyàn, àwọn tó nífẹ̀ẹ́, tó dúró tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín. Sunday Igboho nìkan ní ṣá. Igboho òòṣà, òòṣà, òòṣà. Àwọn ẹ̀yin gángan ló ṣá. Gbogbo yín kọ́ ìdí ọmọlé, gbogbo yín kọ́, ẹ̀yin gángan ló ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ Haúsá. Tá a bá rí ìdàkejì ẹ̀ tẹ́lẹ̀ àyè dìde tí gbogbo yín lẹ́kúrò lẹ́yìn Ìgbòho yìí, kò sí tó ń yóò ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o. Owó tó nígbà bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú Mọdákẹ́kẹ́, Sunday ṣe báyìí. Mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Ìgbà kan tó ló ń bọ̀, ó lé gọ́gbà yẹn. Ẹ fi Sunday lẹ̀. Bóyá Ọ̀ọ̀ni bọ́tà ló pè mí ní o. Ẹ kì í ẹ mú ẹranko bí rẹ̀ orúkọ, ṣùgbọ́n ọmọ mi náà ni ọmọ ìtẹ́ ẹ̀ ni bó ṣe jó lára sí mi, ó yé mi. Ẹ fìjà lẹ̀, ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ káàrọ̀ òjìrè. Torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọbẹ̀ kì í mẹ́kọ́ àgbà. Nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ àti ká wà lójú kan.
Òun la máa fi gbà tá a máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní ìdàkọ́kọ́, mo dárúkọ lọ́ọ̀yà ẹ̀fẹ̀ ìwọ́gbọ́n máa wá mo bá mo ní ṣé o ṣì ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa yanjú pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o. Nǹkan rò ó jù báyìí lọ. Àwọn tó ti lérí léka, àwọn nínú ìwé wanted ni wọ́n, inú ẹ̀wọ̀n wanted ni wọ́n, wọn ò tiẹ̀ lè rìn, wọn ò lè yan káàkiri. Tó ń ṣe ìdàgbàdarí àjàgbá, tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá inú kan. Mi ò bínú sí ẹ̀. Ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bí ọmọ tó gọ̀? Òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni, torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn, wọ́n ní ìwúlò wọn. Akíkanjú ni ẹ̀. Iyì ẹ̀yẹ wa ní ẹ́ nílẹ̀ káàárọ̀ òjìrè, ó dẹ̀ ní rẹ̀ dànù nínú Ọlọ́run. Ó ti pẹ́ tó ti fẹ́ wá, kó o ní wọ́fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí, ọmọ náà gbogbo wọn. Àwọn kan ní kò gbọ́dọ̀ wọ́fẹ̀. Wọ́n wà bí o. Àwọn máa ṣe léṣe ni, àwọn máa bẹ lórí, àwọn máa gé lápá, àwọn máa gé lẹ́sẹ̀, àwọn máa rí lórí, àwọn máa rí lọ́rùn. Àwọn kan tún pè mí, mo ní ẹ fi Sunday lẹ̀, ẹ fi Sunday lẹ̀, Sunday. Ìrédùnmí ló dàgbà sí Sunday. Ọmọ Ifẹ̀ ní Sunday. Sunday òòṣà. Gbogbo wọn ló pè mí. Bó ṣe ní pé ó máa rìn ní o, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ní Òtúfẹ̀, gbogbo wa la máa tú jáde Ifẹ̀ Mọdákẹ́kẹ́ wá, ẹ máa rìn dáàfin. Ó ṣe máa ń yéèyàn ju báyìí náà lọ, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ẹni tó ṣẹlẹ̀ sí ẹbí ni ó jowó lọ. Gbogbo àwọn bàbá bàbá ẹ̀ wà bí, àwọn ká wá ṣèpàdé, wọ́n ti lọ jókòó. Wọ́n ní rárá o, Sunday Igboho ń bọ̀, wọ́n ní ẹ máa bọ̀ bí. Ẹ jẹ́ ká jọ pọ́nlé. Tí gbogbo wọn jókòó yìí, wọ́n ní ó ń bọ̀ bí, ẹ jẹ́ àjọ pọ́nlé. Wọ́n lè ló dà bẹ́ẹ̀, àpọ̀mọ́ wa náà ni. Torí ẹ̀ ló ṣe ní kọ́kọ́ kó bá mi súre fún ẹ. N tó ń ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ní Ìjẹ̀rò ló yadé wí gbogbo wọn àti ẹ̀gbọ́n tí mò ń sọ mọ́. Wọ́n ní Sunday ní òun ní ọmọ ní ìrìṣà náà ní wọn náà ló lè mú ohun dání fọ́ òrìṣà. Gbogbo ẹgbẹ́ tún wálẹ̀ wí, mo lè tún bẹ̀rẹ̀ sí sọ ọkọ tí mo sọ lọ. Mo tún ṣàdúrà fún un. Gbogbo ibi tó bá dé láyé wọn máa gba yìí ní o. Àwọn ọmọlẹ̀ kan wọ́n wá sótú Ifẹ̀, ìmọ̀lẹ̀ ọjọ́, ìmọ̀lẹ̀ òòrùn àti ìmọ̀lẹ̀ òṣùpá. Wọ́n gbára jọ, wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀? Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ lògo tí wá yìí. Ọjọ́ ní ògo tòun, kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ dí lọ́wọ́. Ó ní asábásá, ọ̀rẹ́bọ́rẹ́, àlọ́mú tọ̀gà. Lótùfẹ̀, èmi ọjọ́ tí bá ti yọ báyìí, máa yọ ní múlàmúlà la máa ń ké ọjọ́. Títí dèní tó kú ọjọ́ bá yọ, kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ bò ẹ̀. Ó máa yọ kedere ní ọ̀tọ̀ tí lóògùn ẹ̀. Bọ́jọ́ ṣe ń yọ tó ń là kedere, bẹ́ẹ̀ ni wọ́n máa yọ káàkiri àgbáláyé. Oòrùn tún dé, Ní ìwọ́jọ́ àjọ ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n ògo ẹ àtògo tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ni o. Ògo òrùn, kò sí ẹmu adarí wọn kankan tó máa gbójú sókè báyìí, tó máa wojú ògo òrùn báyìí, ojú ẹ̀ máa fọ́ ni. Ògo tí òrùn ní tí ọmọ aráyé ò lè gbójú wọ̀ lójú lótùfẹ́ náà ni ògo òrùn tó wà lọ́tọ̀, ọmọ aráyé lè fọwọ́ gbogbo ẹ̀ lójú. Òṣùpá ní ògo náà ọ̀tọ̀ ni. Tálẹ́ bá lé báyìí, òṣùpá ló máa lé téńté ni, òun máa dá dúró, ògo wọn á yọ kedere, gbogbo àgbáláyé ló dẹ̀ máa rí. Kò sẹ́ni tó fọwọ́ gbogbo òṣùpá rí láyé, ọmọ aráyé ò ní fọwọ́ gbogbo ẹ̀. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ o. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó fi ẹnu kọ, ò ní ṣì sọ, ò ní ṣìṣe, ò ní ṣìwí, ò ní ṣìfọ̀, ò ní ṣìtàn. Gbogbo ayé ò ní lù fún ẹjọ́. Gbogbo àdáwọlé àmàyọrí sí wọn. Ayé á máa gbà fún ẹ, oṣù á gbà fún ẹ, àjẹ́ á gbà fún ẹ, lẹ́bọ̀ yóò máa àwọn tó nílé ayé á gbà fún ẹ, àwọn òbí á gbà fún ẹ. Torí pé àṣà àti gbogbo nǹkan ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire ló gbé dání, àwọn aláṣejù máa gbà fún ẹ. Gbogbo orí adé àti gbogbo àwọn tó ti lọ wọn á gbà fún ẹ. Ọ̀nà àtúbọ̀ máa là. Gbogbo ayé ò ní lù fún ẹjọ́ àti gbogbo àwọn tó kọ̀ ọ́ rí pẹ̀lú ẹ, gbogbo ibi tẹ́ ẹ bá dáwọ́lé, ọ̀nà yẹn á túbọ̀ máa là sí. Gbogbo àwọn tó kọ̀ ọ́ lé tó tẹ̀lé ẹ tó jẹ́ kó jẹ́ Ìgbòho Òòṣà, lágbára Ọlọ́run, àwọn náà ò ní ṣìṣe, wọn ò ní ṣìjẹ, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣìfọ̀. Ẹnikẹ́ni ò ní gbà ṣe wọn ṣe. Wọ́n ṣe nígbàgbọ́ nú ẹ, ọ̀run á nígbàgbọ́ nú àwọn náà. Gbogbo nǹkan táwọn náà wá tó fẹ́ fi jẹ́ èèyàn láyé, Ọlọ́run Olódùmarè á máa bá mi pèsè fún wọn. Nǹkan rere tẹ́ gbé lọ́wọ́ fúnlẹ̀ káàárọ̀ òjíire, sùúrù la máa fi gbà á o, sùúrù la máa fi gbà á o. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Agbénipa ò ní gbé wa pamọ́, agbénipa ò ní gbé àwọn ọmọ wa pa. Lágbára Ọlọ́run Olódùmarè, àwọn ẹni bí tó wà nínú gbogbo wa, àwọn onílẹ̀ àwọn bá wọn tì wọ́n síta. Lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n máa máa parẹ́ máyé lára ni. Àwa Ọlọ́run Olódùmarè á máa gbé ògo wa ga sí. Gbogbo àdáwọ́lé wa máa máa yọrí sí i. Gbogbo tí mo wí lè ní àrò àrò ọmọ fún wa. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, àríbẹ̀ o. Tó ó máa yọ owó dàṣẹ ní àṣẹ àdá. Nítorí ó ti ṣe é ṣe fún ẹ o, ó ti ṣe é ṣe fún ẹ o, a máa bá mi ṣe é ṣe fún ẹ. Owó tó kù lórí ọ̀rọ̀ ẹ, Ọlọ́run Olódùmarè á bá mi mú ṣẹ. O ti sọ fún mi gbogbo àkáǹtì ẹ, gbogbo ẹ wọ́n tẹ̀ẹ̀dì ẹ gbà o. Èmi àti agbẹjọ́rò ẹ asúnmọ́ra púpọ̀, gbogbo ọ̀tá ẹ tètè sí pátápátá. Lágbára Ọlọ́run gbogbo ẹ̀ á níyànjú, ẹ wà á padà bọ̀ sípò, á tún jù báyìí lọ lágbára Ọlọ́run. Lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá náà, mo dẹ̀ fi dá ẹ lójú, àsìmí lórí ẹ̀, àsìmí lórí ẹ̀ o. Ẹnu wa láti kò, ààrẹ tiwa ló wà bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o. Ẹ má lè rò pé bóyá kò fẹ́ràn wa nílẹ̀ káàárọ̀ oòjíire o. Ọmọlúàbí ní ààrẹ wa. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run bá àgbà fún ààrẹ wa nílẹ̀. Wọn ò ní ṣàìsàn. Gbogbo ẹ̀tọ́ wa wọ́n ṣe bá wa mú padà díẹ̀ díẹ̀, lágbára Ọlọ́run Olódùmarè á padà tán. Mo lè ní ìgbàgbọ́ pé nǹkan wa àti ògo wa, lágbára Ọlọ́run Olódùmarè, á lè tún padà bọ̀ sípò. Lágbára Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Gbogbo yín máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Gbogbo àdáwọlé ayọ̀ sí o. Gbogbo wúrà àrò ti rọ̀ mọ́. Ẹ máa sọ pé ó ti ṣe é ṣe o. Ó ti ṣe é ṣe. A máa ṣe é ṣe fún gbogbo yín o. Ẹ ṣé púpọ̀.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Kábíyèsí tí wọ́n lè Sunday Igboho máa bọ̀. Ẹ padà, ẹ padà, ẹ padà sẹ́yìn. Níbi tá a dé, ẹ jẹ́ kí Bóyá bá sílẹ̀ bóyá ṣé Saheed Saheed Bọ́lá kò ṣìgá Saheed ṣìgá. Ẹ jẹ́ ká máa jáde lọ báyẹn.
Ẹ máa bọ̀ ní Àkòdì.
Mo kí Ọlọ́run bá tí ó láyé tó ní ọ̀run. Mo kí Ọlọ́run tó ní ẹ̀mí mi lọ́dọ̀. Torí pé Ọlọ́run bá òun lọ́ba tó ní ayé tó lọ́run, òun ló ní wá. Ohun tó jọ mí lójú jù ń bí lè ní pé mi ò sínú ẹni tí bàbá mi Ọọ̀nìrìṣà olórí aládé gbogbo. Èyí mọ̀ pé bàbá mi lè celebrate mi tó báyìí. Ó jẹ́ nǹkan tó mọ̀kàn pé kí n dọ́dọ̀ bàbá mi, kémi àti bàbá ó ríra ní bàbá nìkan ká sọ̀rọ̀, kí n gbé bàbá mi ẹni tí gbé fi bóòsà àmọ́ fi gbolẹ̀ wájú òòsà. Èmi á máa bú ọba lẹ́yìn àwọn bàbá lọ́jọ́kọ̀ yìí. Àwọn bàbá mi pọ̀ bí tí a ti wà tipẹ́, tá a ti wà tipẹ́ gan, tí wọ́n wà tí wọ́n rọ̀gbà yí bàbá mi ká. Èyí á máa bọ́ ọba lẹ́yìn, ṣùgbọ́n wọn ò tí ì pípọ̀ ní baba ńlá bàbá ẹ̀dá kó déwájú ọba kó bọba wọn ò bí ẹ̀rí. Téèyàn bá dẹ́rẹ́ òkè ló gbé kí n tó máa sọ̀rọ̀ lọ. Ìgbín mi lè ó ti fẹnu bó òòṣà tí mo lè ti bẹ òòṣà lẹ́yìn, torí bẹ́yìn náà ni mo ti bú òòṣà. Ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ léwájú lẹ́yìn òòṣà ọbẹ̀ lẹ́yìn mi o. Mo wá wá síwájú òòṣà lénìí fúnra ara mi, ẹnu mi wọ̀ níwájú. Mo wá fi ẹnu mi mo fi gbolẹ̀ níwájú òòṣà. Tí ìbá ṣe pé bàbá mi fẹ́ràn mi, ó wá ní mo bọ̀ níbi àṣẹ òòṣà, àṣẹ Oòduà. Irú mi ò sí ẹni tó yẹ kó súnmọ́ bẹ̀ yẹn, ó yẹ kí n jìnnà síbẹ̀, torí pé ọmọ aládìkún ni mí, ọmọ Oòduà òríjìnà ni mí.
Kábíyèsí.
Èmi ní ìyá kan kì mí níbi ìsìn, orí mi ń wú, ó ní ládé ládé ládé. Bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtàn kó ní tàwọn bàbá mi báwo ó sè. Èmi ni wọ́n máa ń kì ní ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé adé bàbá mi lọ́gbà tó gbé fáláàfin. Orí adé ọmọ ládé ogun ọmọ ọ̀pọ̀ lọ́sìn lẹ́sìn àdìkọ́ orí la fi ń pàtàkì láti kọ́ ilé ẹni la fi mú tí eléko. Ọmọ aládùúgbò ni mí. Àwọn bàbá ìyá mi tí wọ́n wà ń bí. Àwọn bàbá ìyá mi ti wà ní Ilé Ifẹ̀ yìí tí lè sọ iye ọdún. Àbúrò ìyá mi lẹ́nu tó jókòó yìí. Ìgbà tí mo dé ibi ní 1985, mo dé sí Ìrẹ́dùnmí, mo jẹ ẹgbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn bọ́dà mi. Àwọn fámìlì ìyá mi ni wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún Ọ̀ọ̀ni láti ọdún tó ti pẹ́, látàyè bàbá wa Adésọjí Adérẹ̀mí, àwọn ọmọ jókòó yìí. Bí mo ṣe rẹ́gbọ̀n, mo fẹ́ bú sẹ́kún. Ẹ̀gbọ́n nílé bàbá rẹ lọ́wọ́, mo ti ní ọwọ́ àti pẹ́ wá kí bàbá ẹ. Mo nígbà tí wọ́n wá wọ́ntẹ́ẹ̀dì mi, bàbá mi náà ní bá mi yanjú ẹ. Òun náà ló lé ẹni tí ó bá mú mi kó mú mi mọ́ Oòduà. Àwa ń ṣe ìjàngbara torí mo rí pé àwọn ẹ̀gbọ́n mi àtàwọn bàbá mi kan ń bínú, kì í dẹ̀ ṣe mi. Sẹ́mo pé ní táàrí níjọ́ tí bá sọ tẹnu mi, ẹ mọ̀ pé kì í ṣe mi. Ẹni tí bá ń bínú sí mi kó fi ọlá bàbá mi Oòduà kó dáríjì mí. Ọmọ ẹni ò ní ẹ̀yin ọmọdé ò ní mo rí jẹ, ẹ̀yin bàbá wa ní yóò yí lọ́wọ́, kò sí kó ti fẹ́ ṣe é. Tọmọdé bá wà pẹ̀kú tó dajẹ tó pẹja tó mú nǹkan ẹ̀ jẹ, níjọba pààrọ̀ gidigba dandan ni kó gbé wá káwọn bàbá ẹ̀ mọ́lé. Mo ti pààrọ̀ gidigba, mo dẹ̀ gbọ́dọ̀ gbé lọ bá àwọn bàbá mi. Mo ti wá gbé lọ bá àwọn bàbá kéékèèké, mo wá padà gbé wá sọ́dọ̀ bàbá àgbà olórí oko pátápátá. Ìgbà tí mo kọ́kọ́ dé, mo lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin.
Bí àti ẹ̀ jẹ́ pé a sọ̀rọ̀ púpọ̀, mo wá lọ́dọ̀ bàbá mi Olúgbọ́n. Ó wá ní à bàbá Olúgbọ́n ní Sunday wọlé síbí náà, so ti dé ọ̀dọ̀ Ọọ̀ni olórí aládé gbogbo wọn ní mo sàpọ́mẹ̀tì. Ọ̀túnba ló fẹ́ mú mi sẹ́, Ọ̀túnba dá, Ọ̀túnba ló yẹ kí kábíyèsí bá ń bá wí. Ọ̀túnba ní kábíyèsí, Ọ̀túnba ló kó bá mi, kábíyèsí abárí Ọ̀túnba nù. Mo sọ fún Ọ̀túnba pé ibi tí mo kọ́ gbọ́dọ̀ lọ, Ọ̀túnba wá ń sàpọ́mẹ̀tì ọ̀yẹ̀ àtúmọ̀dọ́ àtúnyẹ ẹ ń dò láfẹ́ nígbà ọ̀tún yìí tá a tún wá ṣe àṣẹ sí Wednesday. Ọlọ́run ló lè rí bàbá mi ní Ìjẹ̀rò. Bí mo ṣe fẹ́ jòrò nba ẹ̀sìn ẹ̀sìn bàbá n bá rí bàbá mi ní bàbá mo ń bọ̀ wọ́n bá ní ah Wednesday bò mo ní àbọ̀mẹ́ wọ́n ní àti ṣẹ̀ṣẹ̀ tó ń yẹ pé kò ní jẹ́ Wednesday, àwọn fẹ́ travel, ṣùgbọ́n àwọn pè dandan ni mo gbọ́dọ̀ wá rí àwọn bàbá. Ẹ̀mí yóò gùn, ẹ pè fún wa. Àwọn kan lè mọ sọ pé bóyá ẹ wọ́n fi tọ́ dúdú sínú, wọ́n tọ́ funfun. Kì í ṣe èmi, ọmọ Oòduà ni mí, ibi mo ti bí òdì. Ìgbà tí mo kọ́ débi, wọ́n pe bàbá mi ní bàbá Ìgbòho. Ìgbà tí mo wá wá bàbá mi wá, àwọn bọ̀dá gbà mí sọ́dọ̀ torí mo ṣe tẹ̀gbẹ́ ń gbòho náà ni mo ṣe wá bàbá wọn sáko ń bó ń gbà mo bẹ eégún jà tí wọ́n ní wọ́n wá tí wọ́n ti wá sùn, mo ń lálàrí eégún ni. Tí bá dijú báyìí, eégún mò ń rí. Bàbá bàbá mi sì lọ lórí eléégún, òun ni jíwá eléégún. Wọn á lọ bá bàbá, bàbá sàǹsì, bàbá ní èmi mo sọ fún ọ, kí ló ń bẹ eégún fún aláàlọ́dẹ jẹ́jẹ́ léégún lọ ọlọ́dà eégún sọ̀kadà, kí ló wá fẹ́ ṣe sí yòó ilé gbìjà rẹ̀ tí bá gbìjà rẹ̀ mo dalẹ̀ àwọn ọmọ mi nìyẹn. Ẹ bàbá mi tó bí mi lọ́sà tó fẹ́ mọ̀ bí mi lọ́sà gbìjà mi n bá dẹ̀rọ̀ ọ̀fẹ́. Bàbá mi sì mọ sọ pé tí n bá ti dé fẹ̀, kí n sọ pé mo ń lọ lé bàbá Ìgbòho. Ìdífẹ̀ rí, mo dé Ìbàdàn rí, ìdébì kankan rí lẹ́yìn Ìgbòho. Mo wá ní ₦20 lọ́wọ́. Wọ́n wá ní wọ́n wọkọ̀ Ìbàdàn ní ₦30. Mo bá dírẹ́fà sọ̀rọ̀ pé kó tẹ lóko lórí ẹ́ńjìn, ó ló wọn gba ₦10. Ẹ kò burú, ó gbé mi dé Ìbàdàn. Nígbà mo dé Ìbàdàn, mo wá sọ fún dírẹ́fà pé ibi tí wọ́n ti ń wọkọ̀ ọ̀fẹ́ mo lọ, mo dé Ìbàdàn rí. Ó ní à, ó ní kí wọ́n jẹ́ ẹrù tán. Ó gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́. Ń gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́, ọkọ̀ ọ̀fẹ́ ní ₦20, ₦10 lówó kù lápò. Mo bá bẹ̀ òun náà ní sẹ́ mo lè jókòó lórí ẹ̀yìn kí àbá ebe náà mo bá dé bọ̀. Ẹni tó gbé mi láti bẹ̀ aláàánú lòun, ó fún mi ní tówẹ̀ tó fi kọ́rùn. Ó ní gbà tẹ́ǹjì yẹn tó mi ń dì, ó ní tẹ̀ síbẹ̀. Mo wá wọ fẹ̀ ní alẹ́, mo balẹ̀ sí, mo wá ní ẹ̀sà ilé bàbá Ìgbòho ni mò ń lọ. Ọ wá ní àwọn ògbó kan gbé ní Ìrẹ́bùnmi, èmi ò sì dé fẹ̀ rí. Ó mú mi lọ bá àwọn bọ̀dá bàbá wa àgbà ń bẹ láyé ńgbà yẹn, àwọn náà ń gbé bẹ̀. Bàbá mo bá lé, bàbá ní ah, ọmọládùkú, ọmọládìkún. Bàbá bẹ̀rẹ̀ sí kí mi, ọmọládé ládé ládé, aláàfin ọ̀ládé. Mo ní bàbá fi kíkì lẹ̀, kí ló dé? Mo ní bàbá mi mọ̀ wá, mo ti dáná. Kí ló ṣe? Mo ní mo bẹ eégún jáde o, mi wàá rò oorun sùn mọ́, àlákàlà ni eégún lé mi ní sáà. Bàbá ní òbòrò kọ́kọ́ jẹun náà. Àwọn wọlé dé, wọ́n kún mi lóúnjẹ, mo jẹun, mo sùn. Bàbá mi dà, wọ́n ní farabalẹ̀ kí n sáà mọ̀ kẹ́jọ àbí bàbá mi ti wá kú ni? Wọ́n ní sàfarabalẹ̀ kò kú, èyí fúnra mi sẹ́yẹ̀. Ẹ mú mi lọ́dọ̀ ẹ̀ kí n ṣàlàyé ohun tí ń ṣe mí, kó sí bẹ́rẹ̀ sí mi lórí kí n mọ padà lọ gbowó padà. So wọ́n á ní ìráyè ni bàbá mi ó ti kó kò ń fẹ́, ó ti kó lọ ìráyè mọ̀ bí ti ń jẹ́ ìráyè. Nígbà àdìjọ́ kejì, bàbá mú mi lọ bẹ̀, mo rí bàbá mi sójú, mo rojọ́, bàbá, mo ti jà pẹ̀lú eégún, wọ́n ti ń fi eégún lé nká nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Bàbá ní àti báwọn alárùkù ni ó ṣe bá wọn bàbá rẹ pé bàbá mi wọ́n lè fẹ́ kàn bí mi wọ́n jẹ́ nkú ayé o. Bí mo ṣe dèrò òru nìyẹn, mo wá bèrè ìlú yìí, mo gbé títí tí mo fi dé èèyàn. Tí n bá déwájú Oòduà, tí n bá sẹnu wórówóró, èèyàn lè parẹ́ lójijì. Tí n bá robi sí bàbá mi tó jókòó yìí, kẹ́ n parẹ́ lójijì. Ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Kí n lè lo bàbá mi ni ọmọ lè ṣe bàbá ẹ̀, yóò bẹ bàbá ẹ̀ ni. Tí mi bá wá ṣe bàbá mi, ta ni mo fẹ́ ṣe? Ńgbà tẹ ní àwọn ọba kẹ́ ń bẹ tí wọ́n ń fi ẹnu kun Oòduà, àwa ń bínú, ànídà àti bínú. Bàbá wa gan ò lè bínú torí pé òun ló lórí. Tí wọn bá fi ẹnu kùn kó fi pọ́pùlà, ṣé bàbá mi tí ọ̀jọba tí ọ̀dúrókọ̀ kankan ni wọ́n fẹnu kùn ni? Wọ́n fẹnu kùn Ọọ̀ni, Ọọ̀ni òrìṣà. Ọlọ́run mọ́ ọmọ rẹ bàbá ilé wa kó wa túnlẹ̀ Yorùbá sí kọ́ parí ìjà láàrin ọmọ Yorùbá ni. Tó di lálẹ́ àná, àwọn kan pè mí pé wọ́n ní mo wá fẹ́ wọ́n pa mí o. Mo wá pè Tọ́pẹ́, Tọ́pẹ́ ní ẹ̀ ń bọ̀ lé bàbá yín, wọ́n á pa yín.
Bàbá ńlá bẹ́ẹ̀ ọpẹ́ ọpẹ́ ní bàbá ló ní kẹ́ ẹ máa bọ̀. Aṣọ yín ò gbọ́dọ̀ ya àtàwọn tó bá tẹ̀lé yín. Ilé bàbá yín lẹ̀ ń bọ̀, ẹ mọ̀ pẹ̀lẹ́ dé mọ ọ̀túnba ọ̀túnba ní kí n get out, kí n tètè ṣe mọ́tò. Bàbá ń dóde mi, bàbá tó rí tèmi, bàbá ṣe dé. Omi rẹ̀ ń bọ́ lójú mi. Pé sọ yẹ kó jẹ́ pé irú mi, irú ọkàn ẹ̀ tèmi gan ni pé kí n kàn rí bàbá kó dẹ̀ kí n dẹ̀ máa lọ. Àti bàbá tó máa wá celebrate mi. Ah, kábíyèsí ẹ̀ ní parí láéláé. Gbogbo ní bá sẹ́láyà yóò ní fi kún. Mistake tá a máa ń ṣe ni pé gbogbo fátà ń dá àwọn ọmọ Yorùbá ọgbà tàṣà tá à ń ṣe á fi ìfẹ́ kún. Tá a bá fi ìfẹ́ kún á tó bẹ́ẹ̀. Torí pé orírun wa ni. Orírun wa ni bọ̀ àìgbé nǹkan wa ga ni mo ń dáráǹkì wa. Èmi ni mo bù láyé. Níbo mo ṣé ní wàá sọ pé sìgáàmà ni mo ní àbí èbó àbí níbo mo fẹ́ lọ. Gbogbo ibi tí wọ́n lé mi sí, tí Fúlàní lé mi lọ, tí Buhari lé lọ, gbogbo ọba kan lè léyìí Yorùbá kò fi òun kò ní káàdì. Ipò tí bàbá wa yìí wà, àwọn tí wọ́n súnmọ́ bàbá gan wọn ò lè mọ bàbá. Àwọn rò pé ẹni tí wọ́n bínú pé tẹ bá ṣẹ̀ tí òun mọ̀ pé dandan ni ká ṣẹ̀ wọn torí bàbá wa ni àwọn ọmọ rẹ̀ máa ṣẹ̀ á máa rí pé ọba kan wá ń bẹ́ẹ̀ nìkan òun fi bàbá popular ẹ wá ń pariwo ẹ filẹ̀ tí ọba dákọ̀ bàbá ta lọ́mọ. Tí bá parọ́ tí mo fẹ́ sọ yìí, orírun wa ni mo wà yìí, ó bí mi, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ìgbà tó jọba kò sẹ́ni tó mọ̀. Èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni tó mọ̀. Èmi ni, èmi ni, èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni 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 èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni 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 èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni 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 tó èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni èmi ni. Ìgbà tó jọba kò sẹ́ni èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó èmi ni. Ìgbà tó.
Jẹ wọn ní ṣìrìn, wọn ní ṣìfọ̀, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wọ́n ṣe. Wọ́n ṣe nígbàgbọ́ nú ẹ ọ̀run á nígbàgbọ́ nú àwọn náà. Gbogbo nǹkan táwọn náà wá tó fẹ́ fi jẹ́ èèyàn láyé, Ọlọ́run Olódùmarè á máa bá mi pèsè fún wọn. Nǹkan rere tẹ́ gbé lọ́wọ́ fúnlẹ̀ káàárọ̀ òjíire, sùúrù la máa fi gbà á o, sùúrù la máa fi gbà á o. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Agbénipa ò ní gbé wa pamọ́, agbénipa ò ní gbé àwọn ọmọ wa pa. Lágbára Ọlọ́run Olódùmarè, àwọn ẹni bí tó wà nínú gbogbogbò wa, àwọn onílẹ̀ àwọn bá wọn tì wọ́n síta. Lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n máa máa parẹ́ máa yí lára ni. Àwa Ọlọ́run Olódùmarè máa máa gbé ògo wa ga sí. Gbogbo àdáwọlé wa máa máa yọrí sí i. Gbogbo tí mo wí lè ní àrò àrò ọmọ fún wa. Àrí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, àrí bẹ́ẹ̀ o. Tó Ó balẹ̀ owó dàṣẹ ní àṣẹ àgbà. Ó ti ṣe é ṣe fún ẹ o, ó ti ṣe é ṣe fún ẹ o, a máa bá mi ṣe é ṣe fún ẹ. Ilé tó kù lórí ọ̀rọ̀ ẹ, Ọlọ́run ló máa rìn abámi mú iṣẹ́. O ti sọ fún mi gbogbo àkáǹtì ẹ, gbogbo ẹ wọ́tẹ̀ẹ̀dì ẹ gbà wo èmi àti agbẹjọ́rò ẹ asúnmọ́ra púpọ̀, gbogbo ọ̀rọ̀ ẹ lè fòtò sí pátápátá. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ á níyànjú ẹ, wàá padà bọ̀ sípò, á tún jù báyìí lọ lágbára Ọlọ́run. Lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá náà, mo dẹ̀ fi ń dá ẹ lójú, àsinmi lórí ẹ̀, àsinmi lórí ẹ̀ o. Ẹnu wa láti kò ààrẹ tiwa ló wà ń bẹ́ẹ̀ lóòótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o. Ẹ má lè rò pé bóyá kò fẹ́ràn wa nílẹ̀ káàrọ̀ òjìrè o, ọmọlúàbí ní ààrẹ wa. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run wa bá wa gbà fún ààrẹ wa nílẹ̀, wọn ò ní ṣàìsàn. Gbogbo ẹ̀tọ́ wa tó ṣe bá wa mú padà díẹ̀ díẹ̀, lágbára Ọlọ́run Olódùmarè, á padà tán. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé nǹkan wa àti ògo wa, lágbára Ọlọ́run Olódùmarè, á dẹ̀ tún padà bọ̀ sípò. Lágbára Ọlọ́run, ẹ máa lọ́rí, ẹ máa bọ́rí o, gbogbo yín máa lọ́rí, ẹ máa bọ́rí o. Gbogbo àdáwọ́lé ayọ̀ sí o, gbogbo mo wí báyìí àrò ti rọ̀ mọ́. Ẹ bá ń sọ pé ó ti ṣe é ṣe o, a máa ṣe é ṣe fún gbogbo yín o. Ẹ ṣe púpọ̀ tó.
Ẹ̀ka sọ pé kábíyèsí o. Kábíyèsí ní kí olóyè Sunday Igboho máa bọ̀. Ẹ̀yìn yòókù, ẹ padà yìí kámẹ́rà ẹ padà sẹ́yìn. Níbi tá a dé, ẹ jẹ́ kí ẹ gbọ́ ẹ bá wa sílẹ̀kùn yẹn kí oníkálukú máa. Ó yẹ bá sílẹ̀kùn náà ṣe o, ṣé o Saheed Saheed Yálà kan ṣùgbọ́n Saheed ṣùgbọ́n.
Ọya. Ẹ̀kọ́ tẹ̀. Ó ti parí. Ọdún jáde wáyé. Ẹ lọ bàbá, màá pè é padà, ẹ já fún ọ. Màá pè é padà. Ẹ jáde ni. Ó, màmá ẹ̀ pẹ̀lẹ́. Ẹ ká máa lọ ọ̀nà tí mọ́tò aláyé ti fẹ́ jáde. Ẹ à ń lọ bí ọkọ̀ ní. Ńlá kú. Ìrí ni pé yẹ́sà bàbá ẹ wo ìrìn jèrè bàbá. A sẹ kóònù họ́ọ̀lù nísinsìnyí ni àwọn ṣe sọ̀rọ̀ tán nísinsìnyí a sì lè jáde. Wọ́n wà pẹ̀lú ìmọ́lẹ̀ mi àtàn Peter lájọ wà nínú họ́ọ̀lù. Ariwo wa pọ̀ ní ojú mọ̀ pé fóònù ìṣiṣẹ́ tẹ́lẹ̀. Ọgbọ̀n ni wọ́n gbọ́. Wọ́n wà padà lọ o. Àjọ lọ ni. Ẹ́ pólì náà kọ́ pólì abá pólì lọ́yọ̀ọ́ tiẹ̀ ni. Nígbà bá dé àmọ̀ sọ̀rọ̀ àmọ̀ sọ̀rọ̀. Ẹ́ à ń gbéra ànípẹ́ gbéra gan mọ́ báyìí kan.
Ok. Ní pólì ni sọ agbọ́n tí tó padà ń sọ. So o sì rí gẹ́gẹ́ bí ẹni tó sàn kankan mọ́.
Káà ń gbà mí délẹ̀ ní òkú. Ìrora bẹ́ẹ̀ ni wọ́n á yẹ̀ sọ fún mi pé ó ti ó tó sábà ó ti fà á.
Ẹ̀rọ ni ẹ̀rọ ni ẹ̀rọ ni. Wọ́n kàn jẹ́ pé èyí sọ̀rọ̀ yóò kú mọ́ la pé kọ́ dákẹ́ o. Dákẹ́ ọmọ sọ̀rọ̀ pé ó kú mọ́. Èmi lè má ṣègbájú fún ọjọ́ tí ó ti ń sọ.
Sọ̀rọ̀.
Ọ̀pọ̀rọ̀ sọ, wọ́n pàjẹ́ ọgbọ́.
Ẹ àmọ́ ìjọba ojú ẹ máa wò pé nígbà tí ọba yìí sọ̀rọ̀ ẹ máa kó oko ẹ̀ ẹ máa kó oko ẹ̀ jẹ. Ó dàgbà máa dáwó, èmi ní ìyàn dáwó, ẹ máa jẹ́ ọ̀rọ̀ nípa.
Nípa kọ́ wa jẹ́rẹ̀ báyìí.
Ok, wọ́n ti ń bọ̀ ní.
Ẹ aláyé fẹ́ jáde.
Sorry.
Yóò ti rí ìgbà yẹn ó ti yẹ kélé máa palẹ̀.
Alágbára ló lè wọlé.
Wọ́n bà ní.
Iná làwa ń sọ, tí wọ́n wà ń sọ náà nìyẹn. Tí ẹni tó bá pé wọ́n bá ti fọra wọn tí wọ́n ti ọdún wọn ṣe jàgídíjàgan òde.
Ẹ má wọrí, ẹ jókòó.
Ṣe ẹ fẹ́ tẹ̀mí ọwọ́ yàtọ̀ jàbàtà lóru.
Láti láǹfààní àti ọ̀fẹ́ àti ṣètò.
Bàbá wa.
A kí gbogbo ẹ̀jẹ̀ láǹfààní àti ọ̀fẹ́ àti wá lórí ìkànnì.
Láti àsìkò yìí pé
Wọ́n sọdún ṣẹ̀ṣẹ̀ náà, ọ yàtọ̀ fáwọn oníṣẹ̀ṣe sọdún ṣẹ̀ṣẹ̀. Ẹ má dàpọ̀.
A ti ń sún sọ́wọ́ wájú.
Sábà pé ẹ àwọn ìjọ sẹ́mi ni wọ́n wá yá bí.
A ti parí bàbá wa.
Wọ́n yá bí Ẹ ṣe pé à ń ṣe nínú àpò.
Wọ́n ṣe jẹ́ àmọ́ tó ti lórí ìmọ́lẹ̀.
Wọ́n lo ìfẹ́ ṣe.